Ẹ káàárọ̀, a kú ojúmọ́, a kú ojúmọmọ, ẹ kú déédé ìwòyí. A kú èní tún ní ọjọ́ 29 oṣù keje ọdún 2022. Èní ní ọjọ́ 29 oṣù keje ọdún 2022. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ kó rí kárí ọjọ́ èní ní ayọ̀ àti àlàáfíà, kìí ṣe mímọ̀ṣe wa, kìí ṣe agbára wa lẹ́ẹ̀kan sí i. Torí gbogbo ìgbà bá sùn tá bá ń jí, oore ọ̀fẹ́ la rí gbà o. Àìkàmọye àwọn èèyàn ló sùn tí wọn ò jí mọ́, a fi yọ̀ wọ́n. Àìkàmọye àwọn èèyàn ló sùn tó jẹ́ pé kán tó jí, apá wọn kan, ẹsẹ̀ wọn kan ti rọ ní lójú ìpèníjà èyí tí wọ́n dojúkọ ní ojú oorun. A fi àwọn tó ṣẹlẹ̀ sí, a fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, a fi mọ rírì rẹ̀ lórí ayé wa ni. Òun ló jẹ́ kí ó ṣeéṣe fún wa, kìí ṣe mímọ̀ṣe wa, kìí ṣe agbára wa. Lórí ètò Ọ̀run Ṣí òun la tún wà lénìí. Lórí ètò Ọ̀run Ṣí òun la tún wà tí a máa máa dá bí ẹdun láti máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a ti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre tí a ti ọwọ́ wọn ṣe. Òun náà ni a máa máa kà sí etí wa lénìí ní èdè Yorùbá. Mo kí yín o, gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Mo kí yín o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lókè òkun, lókè ọba, nílẹ̀ ọba. A kí yín, ẹ káàárọ̀, a kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Orúkọ tèmi ni Ọláyíwọlá Gbọ́láhàn Báyọ̀lé. Èmi náà ni máa jẹ́ ẹni tí ó máa bá wa sọ̀rọ̀ lórí ètò Ọ̀run Ṣí lénìí. Ètò Ọ̀run Ṣí tèní, òun ló sọ fún wa pé béèrè títí ayọ̀ rẹ yóò fi kún, títí ayọ̀ rẹ yóò fi kún, títí tí ayọ̀ rẹ yóò fi kún. Òun ni àkòrí ẹ̀kọ́ wa ti tèní. Àkòrí ní àkọlé ẹ̀kọ́ wa tòní. Àkọ́sórí ẹ̀kọ́ wa tòní, a máa máa rí kà nínú ìwé, a máa máa rí wa kà nínú ìwé Lúùkù orí 18 ẹsẹ̀ 1, orí 18 ẹsẹ̀ 1, òun la ti máa máa rí àkọ́sórí ẹ̀kọ́ wa tòní kà. Èyí tí ó kà báyìí pé, ó sì pa òwe kan fún wọn nítorí èyí pé, ó yẹ ká máa gbàdúrà nígbà gbogbo ká sì má ṣàárẹ̀. Ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo ká sì má ṣàárẹ̀. Títí ayọ̀ rẹ yóò fi kún. Ẹ má gbàgbé, òun ni àkòrí ẹ̀kọ́ tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè èyí tí wọ́n ní fún wa lénìí. Ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo láì ṣàárẹ̀. Bíbélì ká wa tèní, a máa rí kà nínú Lúùkù orí 18 náà, ẹsẹ̀ 1 sí dé ìkẹjọ, òun ni wọ́n kọ síbí. Ẹsẹ̀ 1 dé ìkẹjọ tí a sì máa kà dé 18. 18. A wá ṣe lónípele kíni? A ṣe lónípele méjì. Ẹ máa bá wa kálọ. Ó sì pa òwe kan fún wọn nítorí pé ní èyí pé ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo kí a sì má ṣàárẹ̀, kí a sì má ṣàárẹ̀. Ó wí pé onídàájọ́ kan wà ní ìlú kan tí kò bẹ̀rù Ọlọ́run tí kò sì ṣe ojúsàájú ènìyàn. Opó kan sì wà ní ìlú náà, ó sì ń tọ̀ ọ́ wá wí pé, gba ẹ̀san mi lára ọ̀tá mi. Kò sì sú ní ìgbà kan, kò sì sú ní ìgbà kan ṣá, kò sì sú nígbà sá kan, kò sì sú rí nígbà sáà kan. Ṣùgbọ́n níkẹyìn ó wí nínú ara rẹ̀ pé, bí èmi kò bá tilẹ̀ bẹ̀rù Ọlọ́run tí èmi kò sì ṣe ojúsàájú ènìyàn, tí mo kò sì ṣe ojúsàájú ènìyàn, ṣùgbọ́n nítorí opó yìí ń yọ mí lẹ́nu, èmi yóò gbẹ̀san rẹ̀ kí ó má bàa fi wíwá rẹ̀ nígbà gbogbo dá mi lágara. Olúwa wí pé, ẹ gbọ́ bí Aláìṣòótọ́ adájọ́ yìí ti wí? Ọlọ́run kì yóò ha sì gbẹ̀san àwọn àyànfẹ́ rẹ̀ tí ń fi ọ̀sán àti òru ké pè é, tí ó mú sùúrù fún wọn? Mo sì wí fún yín, yóò gbẹ̀san wọn kánkán. Ṣùgbọ́n nígbà tí Ọmọ Ènìyàn bá dé, yóò ha bá ìgbàgbọ́ ní ayé? Ìkẹsàn-án, ó sì pa òwe fún àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ara wọn pé àwọn ni olódodo tí wọ́n sì ń gan àwọn ẹlòmíràn, pé àwọn ọkùnrin méjì gòkè lọ sí tẹ́ḿpìlì láti gbàdúrà, ọ̀kan jẹ́ Farisí, èkejì sì jẹ́ agbowó òde. Èyí Farisí dìde, ó ń gbàdúrà nínú ara rẹ̀ báyìí pé, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí èmi kò dàbí àwọn ará ìyókù, àwọn alọ́nilọ́wọ́gbà, aláìṣòótọ́, panṣágà tàbí èmi kò tilẹ̀ rí bí agbowó òde yìí. Èmi ń gbàwẹ̀ ní ẹ̀ẹ̀mejì ní ọ̀sẹ̀, mò ń san ìdámẹ́wàá mi gbogbo tí mo ní. Ṣùgbọ́n agbowó òde dúró ní òkèèrè, kò tilẹ̀ jẹ́ gbé ojú rẹ̀ sí òkè ọ̀run, ṣùgbọ́n ó lu àyà rẹ̀ ní oókan àyà, ó wí pé, Olúwa, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Mo wí fún yín, ọkùnrin yìí sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní ìdáláre ju èkejì lọ. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Nítorí ẹnikẹ́ni tí ó bá ń gbéraga, òun ni a ó rẹ̀ sílẹ̀, ẹni tí ó bá rẹra rẹ̀ sílẹ̀, òun ni a ó gbéga. Wọ́n sì ń gbé àwọn ọmọ ọwọ́ tọ̀ ọ́ wá pẹ̀lú, kò lè fi ọwọ́ lé wọn. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí i, wọ́n bá wọn wí. Ṣùgbọ́n Jésù pè wọ́n sọ́dọ̀ rẹ̀, ó wí pé, Ẹ jẹ́ kí àwọn ọmọ kéékèèké wá sí ọ̀dọ̀ mi, ẹ má ṣe dá wọn lẹ́kun, nítorí irú wọn ni ìjọba ọ̀run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí kò bá gba ìjọba Ọlọ́run bí ọmọ kékeré, kì ó wọ inú rẹ̀ bí ó ti wù kí ó rí. Bí ó ti wù kí ó rí. Ìjòyè kan sì béèrè lọ́wọ́ rẹ̀ wípé, Olùkọ́ni rere, kí ni èmi ó ṣe tí èmi yóò fi jogún ìyè àìnípẹ̀kun? Kí ni èmi ó ṣe tí èmi yóò fi jogún ìyè àìnípẹ̀kun? Wọ́n wá ń bá wa sọ wípé ní àárọ̀ yìí pé adájọ́ yìí kò bọ̀wọ̀ fún ẹnì kankan, bẹ́ẹ̀ sì ni kò sí ẹnì kankan tí ó bà á lẹ́rù. Kò sẹ́ni tí ó lè dá dúró.
Kò sì sí ẹni tó ṣe kíni tí ó bọ̀wọ̀ fún torí kò ní bẹ̀rù Ọlọ́run. Ẹ̀wẹ̀, bí a ti wá rí tí obìnrin opó yìí tó ń yọ arákùnrin onídàájọ́ yìí lẹ́nu gidigidi, a rí pé onídàájọ́ yìí ṣe kíni, ó fetí sí àròyé rẹ̀ débi pé kò ní ṣe kíni, kò ní lè máa yọ́ lẹ́nu, kò ní lè máa yọ́ lẹ́nu. Òun ló ṣe kúkú fetí sí àròyé ẹ̀ pé bí mi bá ṣe tiẹ̀, ó fi wíwà rẹ̀ dá mi ní agara. Àìmọye àwọn ọmọ Ọlọ́run, òun ni wọ́n ń dá, wọ́n sọ̀rètí nù lórí àdúrà torí pé Ọlọ́run ò tètè dá wọn, Ọlọ́run ò tètè dá wọn lóhùn. Fún àpẹẹrẹ, bó bá wá jẹ́ pé arábìnrin ó ṣíwọ́ láti máa yọ arákùnrin onídàájọ́ yìí lẹ́nu, ṣó wá ṣeé ṣe lé láti gba àdúrà rẹ̀ bí? Ṣó wá ṣeé ṣe láti fi etí sí àròyé rẹ̀? Kò sì ní ní ìdáláre nínú ọkàn rẹ̀ àti fún obìnrin náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run ni wọ́n sì ti fi ìdánudúró láti máa béèrè láti wọ́n ti fi pàdánù àlùyọ wọn. Wọ́n fi pàdánù àlùyọ. Ọ̀pọ̀ ìgbà míì, a máa béèrè gbàdúrà lọ́wọ́ Ọlọ́run, yóò sì dá wa lóhùn ní ẹsẹ̀kẹsẹ̀. Nígbà mìíràn yóò sì nílò kó ṣe kí ni máa gbàdúrà takuntakun sí i kí ó bá lè tètè dáhùn àdúrà rẹ̀. Bó bá wá jẹ́ pé o ò tẹra mọ́ àdúrà nígbà láti máa béèrè, ó ṣeé ṣe kí èsì àdúrà má tètè dé. Nígbà míì bó bá wá lọ jẹ́ pé o dákẹ́ àdúrà ní gbígbà, èsì àdúrà lè má dé. Torí ìdí eléyìí la ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 24, orí 16 ẹsẹ̀ 24, èyí tí ó kà báyìí pé, ní èyí tí ó wá sọ fún wa pé títí di ìsinyìí ẹ̀yin kò tí ì béèrè ohunkóhun ní orúkọ mi. Ẹ béèrè, ẹ ó rí, ẹ ó sì rí gbà, kí ayọ̀ yín kí ó lè kún, kí ayọ̀ yín kí ó lè kún, ayọ̀ èmi àti ìwọ kí ó lè kún. Ẹ béèrè, ẹ̀yin yóò rí, títí ayọ̀ yín yóò fi kún. Ìgbà míì, Ọlọ́run á mọ̀ọ́mọ̀ fẹ́ pé kó ṣe kí ni kí o máa gbàdúrà, kì í ṣe pé kò fẹ́ dáhùn àdúrà. Àmọ́ ohun kan wà èyí tí ó fẹ́ ṣe ní àṣepé ní inú ayé rẹ. Àní gbogbo nǹkan tí à ń sọ nípa rẹ̀ yìí kí ó lè pé dáadáa nígbà tí o bá ń béèrè nínú àdúrà rẹ nínú ẹ̀mí. Ìwọ mọ̀ pé eléyìí ó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀mí tìrẹ náà. Àmọ́ pẹ̀lú sùúrù, òun ni Ọlọ́run ṣe iṣẹ́ àṣepé tó fi tó bẹ́ẹ̀ tó jẹ́ pé bí ìwọ gan bá wá ń gbàdúrà, yóò wá fẹ́ dàbí ẹni pé ò ń ṣe lásán. Torí ẹ̀ la ṣe fìdí èyí múlẹ̀ nínú Jákọ́bù kìíní orí 3 sí ẹsẹ̀ 4, Jákọ́bù kìíní orí 3 sí ẹsẹ̀ 4, èyí tí ó kà báyìí pé kí a sì mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ nísinsìnyí ó ń ṣiṣẹ́ sùúrù. Ṣùgbọ́n ẹ jẹ́ kí sùúrù kí ó ṣe iṣẹ́ àṣepé, kí ẹ̀yin kí ó lè jẹ́ pípé àti aláìlábùkù, kí ó má kù ohun kan fún ẹnikẹ́ni. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bí bá wá ṣe pé ní ìpele àkọ́kọ́ lọ́lọ́run ti gbọ́ àdúrà mi láti bẹ̀rẹ̀, ó ṣeé ṣe kémi má lè jẹ́ pípé pẹ̀lú rẹ̀ bí mo ṣe wà pẹ̀lú rẹ̀ lónìí. Àdúrà wa jẹ́ àfikún ìbùkún fún wa tí kò sì kan Ọlọ́run. Mo wá fẹ́ kẹ́ máa mọ̀ pé àdúrà ò lè yí pé kò lè bá ohun tí Ọlọ́run jẹ́ láti yí padà. Àmọ́ àdúrà òun ló lè yí ìwọ àti èmi padà. Níwọ̀n ìgbà bó bá ṣe lè gbàdúrà sí nínú Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ọmọlẹ́yìn Jésù Kristi ni ó ṣe rí okun àti agbára gbà sí gẹ́gẹ́ bí onígbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ṣé ohun kan wà èyí tí o fẹ́ kí Ọlọ́run ṣe fún ọ bí?
Pàápàá bó bá tilẹ̀ jẹ́ pé nǹkan náà ò tiẹ̀ tí ì dé rárá. Má ṣe dáni dúró, kó má sọ̀rètí nù. Ọlọ́run ò ní lọ́ra láti fi nǹkan tó fẹ́ fún ọ. Pẹ̀lú àdúrà rẹ ní ìgbà gbogbo, ò ń kọ́ ilé fún ìbùkún ni, tó fi jẹ́ pé àlùyọ rẹ yóò rọ̀ sórí rẹ. Àfìgbà tí o bá rí àpẹẹrẹ ohun tí o fẹ́, má dánu dúró láti máa gbàdúrà. Má dáwọ́ dúró láti máa kan ilẹ̀kùn ọ̀run pẹ̀lú àdúrà. Má dáni dúró láti máa gbàdúrà àfi tí èsì àdúrà rẹ bá dé. Ọ̀rọ̀ èyí tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní òní eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ a ti máa gbàdúrà tó jẹ́ pé tó bá ti yá yóò sú wọn, àwọn náà á dákẹ́. Bọ́lọ́run sì ní mọ̀ pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run fi èyí dán àwọn wò ni. Mo fẹ́ wò bóyá ó máa dákẹ́, mo fẹ́ wò bóyá ó máa wọ́ Ọlọ́run mìíràn lọ kí n tó gbàdúrà rẹ̀. Wọ́n á sì kùnà ìdánwò èyí tí Ọlọ́run bá ṣe fún wọn. Mo gbà ládùúrà fún gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi ní àárọ̀ yìí pé ohun tí ẹ máa fi ṣe àṣìṣe, tí ẹ máa fi lọ bá Ọlọ́run mìíràn, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí yín o. Àmín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ní àkótán ará, kí wá ní àwọn ohun náà èyí tí wọ́n sì ń gbà ládùúrà tí ó wá dánu dúró torí pé kí ni àdúrà ò tí ò tí ì rí sí àdúrà? Kí ni àwọn ohun náà èyí tí ó yẹ kí tó fi pé ó yẹ kí a má dánu dúró láti máa gbàdúrà? Mo wá fẹ́ kó kọ gbogbo ẹ̀ jáde sínú ìwé pélébé kó sì máa fi sí àdúrà rẹ ojoojúmọ́. Ó rí bí Ọlọ́run ṣe gbọ́ àdúrà rẹ. Mo fẹ́ kí o mọ̀ wípé ibí báyìí ni a máa parí ètò ọ̀run ṣí fún tèmi dání. Kí ni ohun náà èyí tí ẹ̀ ń pòǹgbẹ fún? Kí ni ohun náà èyí tí ó ń ja yín láyà tí ẹ rò kò ṣeé ṣe? Mo fẹ́ kẹ́ fi sínú àdúrà, ẹ máa gbàdúrà lórí ẹ̀ lójoojúmọ́. Kẹ́ wá bóyá Ọlọ́run máa ṣe àbí ò ní ṣe. Ó ṣe tèmi, ó ṣe tèmi. Torí èmi náà máa ń ṣe nǹkan tí bàbá sọ yìí. Èmi náà list gbogbo àwọn nǹkan tí mo fẹ́. Mo fẹ́ ní ìrọ̀rùn nínú ìlú yìí. Mo dẹ̀ dúpẹ́ pé ibi tí ìgbà tó yẹ mí náà ló ṣe sí, torí ara àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ fún ayé ti tèmi ní eléyìí. Mo sì mọ̀ pé Ọlọ́run kan tó Ọlọ́run fẹ́ fún ayé tiẹ̀ náà ni kó ṣe kí ni, kó fi ayé rẹ fún, kó fi ọkàn rẹ fún, kó ṣiṣẹ́ takuntakun fún. Kúrò lọ́dọ̀ mi, ọmọ mi ń ò mọ̀ rí, ohun burúkú líle kò ní fọ̀ sí gbogbo wa lórúkọ Jésù. Ní ìgbẹ̀yìn ayé wa, a sì bá Jésù jọba. Àmín ní orúkọ Jésù. Ilé-iṣẹ́ Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ náà la ti ń sọ̀rọ̀ láti ẹ̀ẹ̀kan tí a ti mú ọ̀rọ̀ tí a kọ láti ẹnu Enoch Adéjàre Adébóyè wá, olùṣọ́-àgùntàn ni a mú wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, èyí tó ń lò wọ́n fún wa láti máa fi ọ̀rọ̀ yìí bọ́ wa ní àràárọ̀. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà tó jẹ́ kí ó lè ṣeéṣe káwa náà ṣe ni, káwa ní kí iléeṣẹ́ wa náà lè máa sọ ní èdè Yorùbá, torí pé èdè èèbó òun ni gbogbo ayé ń sọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló kàn. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló kàn. Kò sí nǹkan kan mọ́ lẹ́yìn Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A máa fi ní ìṣe lọ torí pé ẹ̀yin lá máa bá, àwa lá máa wá. A tún ti parí ẹ̀kọ́ tòní báyìí, tọ̀la wọn ò ní gbọ́ lẹ́yìn wa. Títànà àdúrà ní títànà ó ní kò jẹ́ kí a mú wá sí etí ìwòran yín ní àná, torí pé àdúrà òun ni a fi gbà throughout lánàá títí tó fi di alẹ́ náà. Àdúrà náà ni a fi gbà. Mo gbà ládùúrà pé gbogbo nǹkan tá a bá gbà ládùúrà ni Ọlọ́run yóò bá wa mú wọlé àṣẹ lórúkọ Jésù. Bye for now, I love you all.